Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Hey! Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ilé tí mo mà tún rí yìí má tún ká màmá. Ó lágbára, ó lẹ́tìkẹ́. Ọmọ Yorùbá nation. Hey! Ara mi ìrírí, mo tún gbọ́ ròyìn tuntun tí mi ò gbọ́ rí. Ohun tí mi ò gbọ́ rí tó dẹ̀ dá mi lójú wípé a lot of people wọn ò gbọ́ rí nílùú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ó ṣú ọ̀bàjẹ́. A lot of people ò gbọ́ ikú nǹkan tí mo gbé wá yìí. Ẹ gbọ́ rí, ẹ bá mi share ẹ̀. À ń sọ fẹ́yìn ọmọ Yorùbá tàtà wípé ẹ jẹ́ á gba Yorùbá nation. A ní ohun tó tó wá jẹ tí ìwọ̀n wa ò ní ṣe ẹrú, táwa gan máa kó ìlú mi lẹ́rú, tí ìlú mi máa máa wá ìrànlọ́wọ́ wá sí orílẹ̀-èdè Yorùbá nation. Ẹ̀yin èèyàn ní náà láì ó dáa kí n má rojọ́ jù torí mi ò fẹ́ kí fídíò yìí gùn. Ẹ bá mi ṣí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá ṣe ń wò mí, ẹ bá wa pín elé, ẹ jẹ́ kó délé, kó dóko, kó dé gbogbo ibi tó bá yẹ kó dé, kí gbogbo ọmọ Yorùbá, gbogbo àwọn tí wọ́n ní tá bá gba Yorùbá nation, kí la fẹ́ jẹ, kí la fẹ́ mu, báwo la ṣe fẹ́ survive, báwo la ṣe fẹ́ live, kí gbogbo wọn rí eléyìí o. Ẹ bá ń pariwo kéré o. Ìròyìn ayọ̀, ìròyìn kàyéfì, ìròyìn tó lẹ́tìkẹ́, tó lágbára, ìròyìn tí gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gbọ́ sétí, kí wọ́n mọ̀ wípé àfi ká dá dúró, ìyà ò lè jẹ wá tá bá dá dúró. Ẹ gbọ́ ìròyìn tó jẹ́ pé tí wọ́n bá gbọ́, wọ́n mọ̀ wípé ìyà ò lè jẹ wá tá bá dá dúró, àfi ká dá dúró, ká kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tí ìyà ti ń jẹ wá. A ní ànító àti àníṣẹ́kù. Ọlọ́run fún wa ní ọrọ̀ ní ilẹ̀ káàárọ̀ ojíire. Ọlọ́run bùkún ilẹ̀ wa. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ àfàyọ̀ fún, ẹ má jẹ́ àfi ayọ̀ burúkú para wa sínú oko ẹrú. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wàláì ó shock mi. Ó dá mi lójú pé gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí ló máa shock yín. Ẹ gbọ́ mi, àló dá mi lójú sẹ̀ wípé ó máa shock yín tí ẹ bá tún gbọ́ eléyìí tí mo gbé dé yìí. Ṣẹ́rí, ẹ̀yin tẹ́ bá sọ pé láì irọ́ lọ́pàá, irọ́ lọ́pàá, á sọ fún yín wípé ohun tí a ní ní ilẹ̀ káàárọ̀ òjíire ó kọjá bẹ́ẹ̀, ó ká màmá, ó lágbára yéye. Ọlọ́run bùkún ilẹ̀ wa, Ọlọ́run bùkún fún ilẹ̀ wa, ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin kan sọ wípé irọ́ ni jàre, kíní kan kíní kan. Ó tiẹ̀ tó dídí ọba aládé tó ní báwo nìran Yorùbá ṣe fẹ́ survive tí wọ́n bá dá dúró. Ẹ gbójú ọ̀yọ̀ sókè, ẹ bá mi wo fídíò yìí. Ẹ ṣé gan.
Ẹ ti gbọ́ nípa ìlú kékeré kan nípínlẹ̀ Ògùn tó ń fa ìjà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Benin. Ìlú Tòǹgẹ́jì jẹ́ ìlú kékeré kan tó fi omi bora bí aṣọ.
Ṣé ń gbọ́?
Kò sí bẹ́ẹ̀ nìkan ṣe lè dé ìlú náà láì gba orí omi kọjá tàbí kó wọkọ̀ òfurufú abàsíbi òwú, èyí òun ẹlikọ́pútà. BBC Yorùbá fi ẹsẹ̀ kan dé ìlú Tòǹgẹ́jì láti bá kábíyèsí ọba bí Ọlọ́run ò sí sọ̀rọ̀ lórí ìdí tí ẹnu fi ń kun ìlú náà.
Ẹ máa gbọ́ o.
Ọba bí Ọlọ́run kò sí òun ní orúkọ mi, àkọ́kọ́ of Tongeji Island. Èmi ni ọba àkọ́kọ́ ní Tongeji. Tongeji ó jẹ́ ìlú kan tó súnmọ́ French, ó súnmọ́ French nítorí tá a bá fẹ́ sọ nísìnyí, a sọ pé border la wà níbí báyìí. Nítorí fi àtọ̀ ni pé island ni, omi ló yí wa ká, ilẹ̀ wa sì wà láàrin, nítorí fi yàtọ̀ nìyẹn.
Kábíyèsí ní ìjọba Benin ti gbìyànjú láti gba ìlú náà, ṣùgbọ́n àwọn kọ̀ jálẹ̀.
Ìjọba Benin wọ́n fẹ́ gba, wọ́n fẹ́ try, àwọn èèyàn wọn ló ń jẹ́ kí ìjọba fẹ́ gba ibi báyìí. Nítorí ẹ̀ ní àwa ò gbà fún wọn, a ò gbà fún wọn rárá. Ìjọba Benin ó ti sọ fún mi nígbà kan wípé àwọn máa ṣe bíríìjì láti ọ̀hún yẹn wá síbi. Èmi mọ̀ kọ̀ fún wọn wípé wọ́n ní right tó máa lè sọ pẹ̀lú ìjọba Nàìjíríà, tó bá sọ ọ́ pọ̀, èmi ò lè kọ̀. Àmọ́ tẹ́mi fún wọn láyè láì sọ fún ìjọba Nàìjíríà kó fọwọ́ sí rárá, mo kọ̀ fún wọn nítorí ẹni àwọn navy fi wà níbẹ̀ báyìí. Nígbà Ọbásanjọ́, nígbà tí Ọbásanjọ́ wà lórí àléfà, mo ti kọ̀wé, wọ́n kọ̀wé ní mi mo lọ Ìlàró ni mo ti lọ post ẹ̀ sí Ọbásanjọ́. Ó sì reply mi pé òun rí ìwé mi fún ọ̀nà náà.
Nígbà yẹn títí Ọbásanjọ́ fi kúrò ńbẹ̀, a gbọ́ nǹkan kan. Wọ́n lọ sọ pé epo wà níbí ní gbogbo wa fi mọ̀ pé epo wà níbí. Ó kù kíjọba kó wá wò, ìjọba Nàìjíríà kó wá wò.
A tún béèrè àlàyé ọ̀rọ̀ lọ́wọ́ kábíyèsí lórí ohun tó fà á gan-an tí ìlú wọn fi ń dá ìjà sílẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Bẹ̀nẹ̀.
Lóòótọ́, epo tá ní bíbá náà ni, nítorí ẹ̀ ni kíjọba kó gbégbèsè kó wá ṣiṣẹ́, ìjọba Nàìjíríà kó wá ṣiṣẹ́ epo yẹn, kó sì ṣe nǹkan bí síbí, nítorí ọ̀rọ̀ Cameroon àfẹ́ kó ṣẹlẹ̀ ní Tongeji.
Ṣé ń gbọ́?
Àfẹ́ kí ọ̀rọ̀ Cameroon kó ṣẹlẹ̀, nítorí ẹ̀ ni a fi ń kígbe fún ìjọba kó ń ṣe títì wá síbí yẹn, tourist center yẹn, wọ́n lè ṣe é, kó ṣe é káwọn ọmọ Tongeji kán lè padà sílé. Tourist center ó dáa níbí báyìí, ní Tongeji níbí báyìí, nítorí border ní bí báyìí. Àwọn èèyàn ńláńlá máa wá, a máa wá sí tourist center yẹn, wọ́n máa gbafẹ́ bí. Ó dáa, ó dáa. A sì wà létí omi, omi ló yí wa ká, omi ọ̀sà nìyẹn, omi Yewa òun ló kúrò ní kínní jòfin títí wá sí bí báyìí. Àríyàn mi là wá, torí ẹ ní kàn á ṣe tourist center sí wa fún wa, ìjọba àpapọ̀ á sì ní àríyèrè inú ẹ̀.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ẹ jọ̀ọ́, ẹ má parọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, ìjẹ́ ẹ gbọ́ wípé ìlú kan tún wà nínú Nàìjíríà yẹn tó ń jẹ́ Tóńgójí? Ìjẹ́ ẹ gbọ́ rí, ẹ̀yin tẹ́ wà diaspora, ẹ̀yin ọ̀mọ̀wé, ẹ̀yin olówó ọlọ́lá ìlú Nàìjíríà? Èmi ò gbọ́ rí, mi ò ń parọ́. I'm hearing this for the first time. Òun mo ṣe gbé fídíò yìí wá. I'm hearing this for the first time. Mi ò gbọ́ pé ìlú kan wà nínú Nàìjíríà yẹn tó ń jẹ́ Tóńgójí. Ká má wá sọ wípé ìlú ìtúwá ó tún wá súnmọ́ Bẹ̀nẹ̀. Ohun tó lè mú àwọn Bẹ̀nẹ̀ tí wọ́n lè máa jà kítákítá wípé àwọn fẹ́ ìlú yẹn. Ìlú tá à ń sọ yìí, kò síbi tẹ́lẹ̀ gbàdébẹ̀ o, àforí omi, kò sí títì. Àwọn ará ìlú yẹn, ẹ̀yin èèyàn, nǹkan ń bẹ ní Nàìjíríà, àwọn ọ̀bàyéjẹ́ ni ò jẹ́ àárẹ̀. Nǹkan ń bẹ ní ilẹ̀ káàárọ̀ ojíire, àwọn ọ̀ka èèyàn ní wọn ò jẹ́ ká jẹ ọrọ̀ ẹ̀, ní wọn ò jẹ́ ká gbádùn ẹ̀. Ẹ wo orú ibi tá à ń sọ, ìlú tó ń pè ní Tóńgójí nínú Nàìjíríà, tí wọ́n fi wọ́n sí àǹbẹ̀ under Abẹ́òkúta, under Ogun State, àbí kí ló ti pè é sí, òun ló fi wọ́n sí o, òun ni wọ́n fi wọ́n sí o. Ẹ ó dá mi lójú pé a lot of people, millions of ọmọ Yorùbá, wọn ò mọ̀ pé ìlú kan wà tó ń jẹ́ Tóńgójí, tí ìlú yẹn dẹ̀ wà ní Nàìjíríà. Ẹ wá wo bí ìlú yẹn ṣe wà, ẹ wo bọ́lá ó ṣe kẹ́ wọn ní ìlú yẹn. Omi ló yí wọn ká. O ò lè wọ ọ̀kadà sí kó ló lọ Tóńgójí, o ò lè wọ mọ́tò kó ló lọ Tóńgójí. Wàá dé, wàá gba orí omi kan já. Ó níbi tí gbogbo àwọn yẹn máa gbé ẹ dé kó tó lè dé Tóńgójí. Tó bá wá ti wá wọ ọkọ̀ ojú omi débẹ̀, àbí kó wọ copter, kí copter bá sórí omi àbínú gbọ́, òun ló lè fi dé Tóńgójí o. Nínú Nàìjíríà títí wa, ìlú tíátíá ní ilẹ̀ Yorùbá wa. Ẹ wá wo lẹ́yìn yẹn tí wàá wo ohun tọ́lọ́ tún fi ṣe ọrọ̀ fún wọn níbẹ̀. Ẹ má gbàgbé pé Benin Republic wọn ò ní epo, Cameroon ò lépo. Epo wa ní Nàìjíríà, oh my God, epo wa ní Nàìjíríà, òun ni Benin ń lò, òun ni Togo. Togo kì í ṣe Tóńgójí o, ọ̀tọ̀ ní Togo, ọ̀tọ̀ ní Tóńgójí o. Epo wa náà ní Togo ń lò, epo wa ní Cameroon ń lò. Ẹ wo bí Ọlọ́run ṣe fún wa ní epo ní ìlú Nàìjíríà. Ohun táwọn British náà ń jẹ nìyẹn tí wọn ò ṣe fẹ́ ká pín. Àwọn náà ń jẹ nínú owó epo, wọ́n ń jẹ nínú resources tí Nàìjíríà ní.
Now, ẹ wá wo bí Benin ṣe wọ́n ń bá wọn fà á tó. Ẹ wo ọba àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ní ìlú yẹn. Kábíyèsí yẹn ní àwọn lọ́ba àkọ́kọ́. Kábíyèsí, ikú ò ní payá, ìsàn ò ní ṣe yín, nítorí ẹ ṣe olóòótọ́. Torí tó bá jẹ́ àwọn ọba jẹgúdújẹrá ta nínú ilẹ̀ káàárọ̀ òjíire ni, wọ́n á ti sowọ́pọ̀ pẹ̀lú Bẹ̀nẹ̀, wọ́n á ti yọ̀ǹda bẹ̀yẹn fún Bẹ̀nẹ̀. Ṣùgbọ́n ẹ wo kábíyèsí yẹn. Kábíyèsí yẹn ní pé ọba president Talon, which is president Benin Republic, wọ́n ti wá bá àwọn wípé káwọn fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn, àwọn máa ṣe bridge tó máa dé ìlú yẹn, àwọn ṣe so many things fún wọn, ìlú yẹn á wà òkè kọ́ ṣàrà láwà wọn káwọn grab ìlú yẹn. Ilẹ̀ Yorùbá ni o, kì í ṣe ilẹ̀ Tápà o. Ilẹ̀ Yorùbá ni, kì í ṣe ilẹ̀ Fúlàní o. Ilẹ̀ Yorùbá ni, kì í ṣe ilẹ̀ Yíbò o. Ṣe ti rójú ayé lóde, ẹ̀yin ọmọ Yorùbá? Ṣe ti rí ojú ayé lóde? Dúkìá kan nìyẹn fún wa onílẹ̀ káàárọ̀ òjíire. Ẹjọ́ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wa epo ní ìlú yẹn, ó dá mi lójú pé kó tó lè mú odidi country kan tí wọ́n ranjú mọ́ ìlú yẹn pé àwọn fẹ́ Tóńgójí, mi ò gbọ́ rí láyé mi. I'm hearing this for the first time. Kí odidi Benin Republic tó lè ranjú mọ́ ibẹ̀ yẹn wípé àwọn fẹ́ gba ìlú Tóńgójí yẹn nítorí epo tó wà ńbẹ̀, ó túmọ̀ sí wípé tí ilẹ̀ Yorùbá bá dá dúró, epo ibẹ̀ yẹn nìkan lásán ti tó wá jẹ, ó ti tó àrọ́mọdọ́mọ jẹ, ó ti tó wá ṣọ̀rọ̀, ó ti tó wá ṣọlá. Ẹjọ́, kí ni ìran Yorùbá fẹ́ tí Ọlọ́run ò fi fún wa? Kì í ṣe pé kò sí gold ní ilẹ̀ Yorùbá o. Bí wọ́n ṣe ń wa gold nílẹ̀ Haúsá ni wọ́n ń wá o. Bẹ́ẹ̀ bá dé Ifẹ̀, wọ́n ń wa gold. Bẹ́ẹ̀ bá dé Ọ̀yọ́, wọ́n ń wa gold. Mélòó mélòó bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ṣe báwọn tí wọ́n sì detect nìyẹn. Àwọn gold míì wà nílẹ̀ Yorùbá tó yẹ pé wọn ò tí ì detect ẹ, wọn ò tí ì mọ̀nà bẹ̀ tó dẹ̀ wà ń bẹ̀, tó dẹ̀ jẹ́ pé kò sọ́gbọ́n kò sọ́gbọ́n, ọmọ aṣíwèé ìrántí débẹ̀ ń jẹ́ kan náà. Ẹ wá wo ìlú tó ń pè ní Tóńgójì yẹn. Ẹ wo ayé bàbá Ọbásanjọ́. Kábíyèsí yẹn ní pé àtìgbà tí bàbá Ọbásanjọ́ ti wà ń bẹ̀ làwọn ti kọ̀wé tó ti fi ránṣẹ́ sí wọn. Ìjẹ́ bàbá Ọbásanjọ́ ever sọ rí? Ẹ̀yin èèyàn lè gbọ́, èmi Lady K ò gbọ́ o. Ẹ̀yin tẹ́ bá gbọ́ rí, ẹ kọ sí comment section, máa ka comment. Ìjẹ́ bàbá Ọbásanjọ́ ever sọ fún yín nígbà ìjọba títí wọn wípé Tóńgójì o, ó wà nínú ilẹ̀ Nàìjíríà o, epo ló kún ìlú yẹn, ẹ jẹ́ ká lọ gbé, ká fi epo yẹn ṣọlá, ká fi ṣe ọrọ̀ sí ìlú Nàìjíríà, ká fi tún ìlú ṣe? Ìjẹ́ wọ́n ever ṣe bẹ́ẹ̀? Wọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n rọra mẹ́lẹ̀, wọ́n tọ́jú ẹ̀ fún ojú kòkòrò olè bó ṣe máa jí ní ọjọ́ iwájú, òun lọ́ fi lẹ̀ fún. Now, ẹ wo ìyà tó wá ń jẹ àwọn èèyàn. Ẹ wo adúgbò gbèsè tí Nàìjíríà jẹ, láì ṣe wípé a ní ọlá àti ọrọ̀ ní ìlú wa. Ìlú tó ṣàn fún wàrà àti fún oyin òun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo bó ṣe fi ìwà olè, ojú kòkòrò, bó ṣe fi sọ di aṣálẹ̀. Àwa ń ríra wa nírí wípé aṣálẹ̀ ilẹ̀ la wà, tó sì jẹ́ pé ilẹ̀ wa kún fún wàrà àti fún oyin. Ẹ wojú ayé lóde, ẹ̀yin èèyàn, ẹ pariwo síta. Ìlú Tóńgójí, ilẹ̀ Yorùbá ni. Kí Benin Republic má gbà o, kí Benin Republic má gbà o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ wake up. Ah, ẹ jí, ẹ wake up. Tó bá jẹ́ wípé ilẹ̀ Fúlàní ni wọ́n ti dictate irú ìlú tí wọ́n dictate Tóńgójí, mi ò gbọ́ rí sẹ̀. Ó ṣe mí ní kàyéfì, ó ṣe mí ní kàyéfì. Tó bá jẹ́ ilẹ̀ Haúsá ni, wọ́n á ti wá solution sí, wọ́n á ti fa idea, wọ́n á ti sùn fún Dangote kí Dangote máa wá epo yẹn, ẹ̀ ní gbọ́ anything. Ààrẹ, má jẹ́ ká tọ́ra wa. Bó ṣe wà yẹn, ó lè jẹ́ pé àwọn Fúlàní yẹn gan náà ti gbọ́, wọ́n lè ti gbọ́, wọ́n lè ti mọ̀ nípa ìlú tó ń pè ní Tóńgójí. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, máa tún fídíò yẹn play, máa tún play. Ẹ bá mi share ẹ̀, ẹ jẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pé ẹ jẹ́ lọlé, ọdún tuntun là ń lọ wọ̀ yí. Yorùbá Nation á ní ọlá, ní ọrọ̀ ta lè jẹ tíyà ò ní jẹ ìran wa, tá máa bọ́ nínú òṣì àti ìyà títí ayérayé. Ẹ jẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá, ọdún tuntun là ń lọ wọ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká fi mọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ gborílẹ̀-èdè wa ní ohun tá a máa jẹ. Ibi ò lè pa wá, ìyà ò lè jẹ wá. Bórílẹ̀-èdè wa bá dúró lẹ́ni tó bẹ̀rẹ̀ sí ní wọ epo ní Tóńgójí, kí wọ́n máa tà fún Cameroon, wípé ká tiẹ̀ kọ́kọ́ sáré yí mọ́ bẹ́ẹ̀ yẹn, everything fi wà òkè, kọ́kọ́ kọ́ máa sáré fi yẹn run ẹ̀ náà, kọ́ máa fi run láti máa fi tọ́jú citizen, láti máa fi kọ́ hospital, láti máa fi ṣe ọ̀nà, láti máa fi ṣe iléèwé, láti máa fi dá iléeṣẹ́ factory sílẹ̀, kọ́ sáré máa run business epo yẹn.
Irú àwọn ìlú tó jẹ́ wípé ọ̀fẹ́ ló wọ́n kó ní Nàìjíríà yẹn, káwọn bẹ̀rẹ̀ sí ní máa fi ṣe business, kí ìlú fi develop, kí Yorùbá nation fi dodidi. Epo tó wà ní ibì kan ṣẹṣẹ ní Tóńgójì, a lè jẹ́ tán, ó ti la odidi country for life. Ọmọ Yorùbá, ẹ wake up. Èyí tá a rí la sọ o. Tí BBC ò bá lọ síbẹ̀, irú èmi Lady K yóò ní mọ̀. Púpọ̀ nínú ẹ̀yin tẹ́ ń wò mí, out of 80% ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ ẹ̀ ní mọ̀ pé ìlú kan wà tó ń jẹ́ Tóńgójì o. Ẹ ẹ̀ ní mọ̀ o, ẹ ẹ̀ ní mọ̀ débi tẹ́ máa mọ ohun tó wà ń bẹ̀. Epo burúkú, epo àgbọ̀n ọ̀gbẹ́ tán, òun ló wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, ẹ jẹ́ àtún fídíò yìí play fún yín. Mi ì fẹ́ kí program yìí gùn so that àwọn èèyàn á lè tètè wò. Àwọn ẹlòmíì ò like long program, ṣókí ṣókí. Ó yá.
Ẹ ti gbọ́ nípa ìlú kékeré kan nípínlẹ̀ Ògùn tó ń fa ìjà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Bẹ̀nẹ̀.
Àti gbọ́ o.
Ìlú Tòǹgẹ́jì jẹ́ ìlú kékeré kan tó fi omi bora bí aṣọ.
Tòǹgójì.
Kò sí bẹ́ẹ̀ nìkan ṣe lè dé ìlú náà láì gba orí omi kọjá tàbí kó wọkọ̀ òfurufú abàsíbi òwú, èyí òun ẹlikọ́pútà. BBC Yorùbá fi ẹsẹ̀ kan dé ìlú Tòǹgẹ́jì láti bá kábíyèsí ọba bí Ọlọ́run ò sí sọ̀rọ̀ lórí ìdí tí ẹnu fi ń kun ìlú náà.
Ọba bí Ọlọ́run
Ọba bí Ọlọ́run kò sí, òun ní orúkọ mi, àkọ́kọ́ of Tongeji Island. Èmi ni ọba àkọ́kọ́ ní Tongeji. Tongeji ó jẹ́ ìlú kan tó súnmọ́ French, ó súnmọ́ French, nítorí tá a bá fẹ́ sọ nísìnyí, a sọ pé border la wà níbí báyìí. Ní tó fi àtọ̀ ni pé island ni, omi ló yí wa ká, ilẹ̀ wa sì wà láàrin, ní tó fi yàtọ̀ nìyẹn.
Kábíyèsí ní ìjọba Bẹ̀nẹ̀ ti gbìyànjú láti gba ìlú náà, ṣùgbọ́n àwọn kọ̀ jálẹ̀.
Ìjọba Benin, wọ́n fẹ́ gbà, wọ́n fẹ́ try. Àwọn èèyàn wọn ló ń jẹ́ kí ìjọba fẹ́ gba ibi báyìí. Nítorí ẹ̀ ní àwa ò gbà fún wọn, a ò gbà fún wọn rárá. Ìjọba Benin ó ti sọ fún mi nígbà kan wípé àwọn máa ṣe bíríìjì láti ọ̀hún yẹn wá síbí. Èmi mọ̀ kọ̀ fún wọn wípé wọ́n ní right tó máa lè sọ pẹ̀lú ìjọba Nàìjíríà, tó bá sọ ọ́ pọ̀, èmi ò lè kọ̀. Àmọ́ tèmi fún wọn láyè láì sọ fún ìjọba Nàìjíríà kó fọwọ́ sí i rárá, mo kọ̀ fún wọn.
Ọ̀gá o.
Nítorí ẹ ní àwọn Navy fi wà níbẹ̀ báyìí. Nígbà Ọbásanjọ́, nígbà tí Ọbásanjọ́ wà lórí àléfà, mo ti kọ̀wé, wọ́n kọ̀wé ní mi mo lọ Ìlàró ni mo ti lọ post ẹ̀ sí Ọbásanjọ́. Ó sì reply mi pé òun rí ìwé mi fún ọ̀nà náà nígbà yẹn títí Ọbásanjọ́ fi kúrò ńbẹ̀.
Látọdún mélòó lọ́básanjọ́ ti kúrò bẹ́ẹ̀? Nàìjíríà pẹ̀lú wà burúkú.
Wọ́n lọ sọ pé epo wà níbí ní gbogbo wa fi mọ̀ pé epo wà níbí. Ó kù kí ìjọba kó wá wò, ìjọba Nàìjíríà kó wá wò.
A tún béèrè àlàyé ọ̀rọ̀ lọ́wọ́ kábíyèsí lórí ohun tó fà á gan-an tí ìlú wọn fi ń dá ìjà sílẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Bẹ̀nẹ̀.
Lóòótọ́, epo tá a ní bíbá náà ni. Nítorí ẹ̀ ni kíjọba kó gbégbèsè, kó wá ṣiṣẹ́, ìjọba Nàìjíríà kó wá ṣiṣẹ́ epo yẹn, kó sì ṣe nǹkan bí síbí, nítorí ọ̀rọ̀ Cameroon àfẹ́ kó ṣẹlẹ̀ ní Tongeji, àfẹ́ kí ọ̀rọ̀ Cameroon kó ṣẹlẹ̀. Nítorí ẹ̀ ni a fi ń kígbe fún ìjọba kó ń ṣe títì wá síbí yẹn, tourist center yẹn, wọ́n lè ṣe é, kán ṣe é, káwọn ọmọ Tongeji kán lè padà sílé.
Ṣé ẹ gbọ́?
Tourist center ó dáa ní bí báyìí, ní Tongeji bí báyìí, nítorí border ní bí báyìí. Àwọn èèyàn ńláńlá máa wá, a máa wá sí tourist center yẹn, a máa gbafẹ́ bí. Ó dáa, ó dáa. A sì wà létí omi, omi ló yí wa ká, omi ọ̀sà nìyẹn, omi Yewa.
Òun ló kúrò ní kínní jófin títí wá rí bíbá yìí. Àríyàn mi là wà torí ẹni kàn á ṣe tourist center sí wa fún wa. Ìjọba àpapọ̀ á sì ní àríyèrè inú ẹ̀.
Ẹ̀hún lẹ ti gbọ́ yẹn wọ̀nyí, ìyá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ ti gbọ́ yẹn o. Ó dá mi lójú pé àwọn ọmọ ìlú Tóńgójì, tó bá bí wọ́n léèrè pọ́mọ ìlú bo ní wọ́n lábẹ́òkúta, Abẹ́òkúta kìí ṣe gbogbo èèyàn ló máa béèrè pápá abo lábẹ́òkúta. Ẹlòmíì nǹkan tó bá béèrè pápá abo lábẹ́òkúta, tó bá sọ pé Tóńgójì, á rò pé Abẹ́òkúta ibo ló jẹ́ Tóńgójì, ṣábẹ́òkúta náà dẹ̀ nìyẹn wà ṣá. Èmi ò máa mọ̀ kẹ́ adẹ́tò òwe face láì mọ̀ wípé ìlú owó, ìlú ọrọ̀, ìlú ọlá, ìlú ìfọ̀kànbalẹ̀, ìlú tó ń tó òṣì àti ìyà, òun níbẹ̀, òun níbẹ̀. Ẹ wá yé wa, àwọn ọmọ Yorùbá, ebi ò lè pa wá, ìyà ò lè jẹ́wọ́. Ẹjẹ́ á mọ́ lọlé. 2024 là ń lọ wọ̀nyí, ẹjẹ́ á lọ lù wá, ẹjẹ́ á dá dúró. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi fẹ́ kí fídíò ìkógun jù because eléyìí shock mi. Tẹ́ bá gbọ́, e shock you, e shock Lady K, e shock Lady K. I never hear of Tongoji village before for Nigeria. I never hear am. Ìlú tuntun, ìlú tuntun tá detect nílùú Nàìjíríà tó dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ epo, Tongoji. Tongoji, kì í ṣe Togo, Tongoji, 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 Tongoji. Bó ṣe jẹ́ nìyẹn. Àwọn ọmọ Yorùbá, àjọ ṣàṣeyè, ilé ti yá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi share program yìí. Ẹjọ́ délé kódókò, ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ fẹ́ ra oògùn diabetes, ẹ̀yin tí ẹ fẹ́ ra oògùn manpower, ẹ̀yin tí ẹ fẹ́ ra oògùn jẹ̀díjẹ̀dí, ẹ̀yin tí ẹ fẹ́ ra oògùn flat tummy, ẹ̀yin tẹ́ ti tẹ bọ́gà, tẹ́ ti kún kún bọ́gà, ẹ flush gbogbo orí yẹn, ọ̀rá yẹn dànù. Mo lórí Tóńgójì ti kó sí mi lọ́pọlọ. Ẹ flush gbogbo ọ̀rá yẹn dànù, kára yín fúyẹ́, kára yín smart, kẹ́ look smart, kẹ́ look sexy, kẹ́ look sexy. Ẹ pè mí kí n fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ tí yẹn Natural Bar. Ṣẹ́yẹ́ ẹ̀yin tẹ́ bá ló ń bá wọn dá ṣànà láì pẹ̀lú ọ̀rọ̀ iléeṣẹ́ tí yẹn Natural Bar, you are on your own, ọ̀yọ́ lẹ wà. Kò sẹ́ni tó ra product iléeṣẹ́ TL tí wọ́n gbóṣùbà fún mi o. Wàláì tàláì, wọ́n kí mi pé, "Lady K, you really try pẹ̀lú advert tó ṣe yìí, pẹ̀lú ọjà tó polówó fún wa yìí." Ẹ̀yin tó jẹ́ wípé ti ní diabetes, ìtọ̀ ṣúgà, ẹ pè mí kí n fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ tiẹ̀. Kò sí bí diabetes yẹn ṣe lè ti pẹ́ tó, ó máa lọ. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ lè pakuru mọ́ kẹ́dó dáadáa, ẹ lè kélé wàwà, kẹgbẹ́ wájú wọlé, kẹgbẹ̀yìn wọlé, kẹ wọlé sáré tààràtà, ẹ̀yin tẹ́ lè ṣe bẹ́ẹ̀, pè mí kí n fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ TL kẹ́ra manpower. Ẹ̀yin tó dẹ̀ tún jẹ́ wípé jẹ̀díjẹ̀dí ló ń ṣe yín, ìbájọ́ ọmọdé, ìbájàgbà, ìbájọkùnrin, ìbájọbìnrin, iléeṣẹ́ tí yẹn ní àgbo jẹ̀dí tẹ́ máa lò, tẹ́ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí òṣì yẹn dànù lára, tí gbogbo bàràdì yín tó máa fúyẹ́ wá fẹ́, tẹ́ máa mọ̀ pé nǹkan jáde ní gbogbo waist yín. No be for mouth, wọ́n ní ìdánwò ló bí yọ kẹrẹ. Tó bá ti pẹ́ tẹ́tí ra nà láì, àsìkò ti tó. Lady K ti gbé náà true dé o. Ẹ pè mí lórí WhatsApp number mi. Wọ́n láwọn product yẹn lóríṣiríṣi, body pain, rheumatism, àgúnmu ní gbogbo ẹ̀, àgúnmu àtàgbo òun ni èmi náà ní wọn lóríṣiríṣi tí mò ń lò, torí pé kí ni mi fẹ́ di fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ mọ́ mi kalẹ̀ ẹ́ kólúwẹ̀ wá lọ tóbi jọjú orí ẹ̀ lọ. I no want am. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tó bá dẹ̀ fẹ́ ra cream tó dáa, iléeṣẹ́ Danari Skin Care náà wà ń bẹ̀. Ẹ àwọn náà mú yes. Ẹ̀yin tẹ́ wá wà ní Canada, America, tẹ́ fẹ́ ṣe owó ránṣẹ́ sí ìlú Nàìjíríà, ẹ lọ download Lemfi app, ẹ wá text mi kí n fún yín ní referral code. Ṣẹlẹ̀ yìí, tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá ti ṣe first transaction yín, ẹ máa gba $20. Ẹ̀yin tẹ́ wà ní Canada, tẹ́ bá ṣe first transaction yín, ẹ máa gba $30 bonus. Ẹ máa gba bonus $30 ní Canada, ẹ máa gba bonus $20 ní America. So ẹ pè mí kí n fún yín ní referral code mi, ẹ lo referral code mi. Ẹ̀yin tẹ́ wá ti install Lemfi app tipẹ́tipẹ́, tí ẹ ti ṣe complete ẹ, tẹ́ ẹ ti complete ẹ processing ẹ, tẹ́ wá try láti ṣe tí ò lọ mọ́, ẹ delete ẹ, kẹ́ wá ṣẹ̀ṣẹ̀ install ẹ. Gbogbo information tẹ́ ti fi sí, kò nídìí pé ẹ̀ṣẹ̀ tó tún fi sí mọ́. Tẹ́ bá ti delete ẹ, tẹ́ tún enter sórí fóònù yín, ọwọ́ kan ó máa ṣiṣẹ́ padà. And exchange rate wọn, ó high gan gidi ni. Exchange rate wọ́n sì máa ń ju ti gbogbo àwọn app tó kù tó ń ṣẹ́ owó, ó sì máa ń jù lọ bí ó tiẹ̀ ju ₦5, ₦10, ₦20, ó máa fi ń jù lọ. Àwọn tẹ bá kó ₦5 lọ́nà 100, owó ni. Tẹ bá kó lọ́nà 200, owó ni. Tẹ bá kó lọ́nà 1,000, ẹ mọ iye tó jẹ́, is a lot of money. Kàmọ́ àtúntì sọ bonus tẹ máa gbà lórí ẹ̀. So ẹ patronize mi, ẹ pè mí lórí WhatsApp mi kí n fún yín ní referral code. Ojú òní tìyìn. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ọdún ayọ̀ la máa ṣe o ní agbára Ọlọ́run. Níwọ̀nba fẹ́rẹ́fẹ́ wákàtí díẹ̀ tó kù kọ́dún kó parí, mi ní gbúrò aburú lórí ẹnikẹ́ni nínú yín, ẹ̀yin náà sì ní gbọ́ lórí èmi náà. Ó dàbọ̀, ire o.